Àdúgbò tí mi mọ̀ ń ṣọ̀yìn, gbogbo àwọn bàbá bàbá tá a mọ̀ ńgbà yẹn, wọ́n ti jẹ́ pé Ọlọ́run, ṣùgbọ́n à ń rí àwọn ọmọ wọn, inú wa ń dùn torí iṣẹ́ rere tó ń ṣe, iṣẹ́ yẹn ò bàjẹ́. So ìgbà tí wọ́n mọ́ aláìlúwà lọ́ba láàrin ra wọn lákìrà wọn, mo ní ìṣàn ilé mi náà. Ó ní ẹ̀ ó ní mo làdúgbò mi. Mo ní mo wá ṣe school ìṣàn ilé. Mo ní bọ̀ gbogbo àdúgbò yẹn làdúgbò mi. Ètò olùgbàlà ni o, Ọlọ́run ṣògo ni o, Òkè Ìjágun ni o, títí dé ìdó tó sàlẹ̀ bẹ́ẹ̀ yẹn, gbogbo ẹ̀ la máa ń gun kẹ̀kẹ́ dé. So àtìgbà yẹn làtẹ̀tìjọ́ ń ṣe pọ̀. Ẹ̀dẹ̀ ti ṣàdúrà, àjọṣe wa ò ní bàjẹ́. So Ìṣàn is more or less my second home, ṣùgbọ́n tó o bá wá lè tèmi náà bá wá bí, ó máa ń wèmí pàápàá kí n wá bí ju kóun wá lè ṣe ẹ mọ̀ díẹ̀ torí olórí ni o, torí olórí ni. Rice àti dòdò ló jẹ tí mo fẹ́ràn jù. Aláìlú àwa sọ fún mi pé à elése máa jàmàlà. Mo ní mò ń jẹ àmàlà, ṣùgbọ́n mo prefer rice àti dòdò àti ẹ̀bà. Ah, ó ní tó lórí mi bá ṣàmàlà fún ẹ, o máa like ẹ̀. Ǹjẹ́ wà mí kí n jẹ́ kìíní, kí n jẹ́ kejì, kí n jẹ́ kẹta? Ah, ní ìgbà dẹ̀ ti ń wà wálé, ní ìgbà dẹ̀ ti wà wá tún tètè sọ̀rọ̀ lórí ìmọ̀ wà ọ́. So torí ẹ̀ bó ṣe ń tọ́jú aláìlúwà, tó ń tọ́jú ọba aládé, tó ń tọ́jú àwọn olóyè, tó ń tọ́jú àwọn màmá, tó ń tọ́jú àwọn bàbá, tó ń tọ́jú àwọn ọmọ kéékèèké, Ọlọ́run á tọ́jú ẹ̀, inú rẹ̀ á dùn, ayọ̀ rẹ̀ á kún, wàá rí jẹ, wàá rí mu, wàá rí ná, wàá rí lò. Ẹ gbogbo àwọn ọmọ yẹn lọ́ máa ṣe fún ẹ lójú ẹ̀mí ẹ, gbogbo wọn lọ́ máa ṣe fún ẹ lójú ẹ̀mí ẹ. Wàá gbọ́ wọn tọ́mọ, wàá gbọ́ wọn tọ́mọ. Bíbélì ní wàá rí àwọn ọmọ ẹ títí dé ìran kẹrin. So shall it be for you. Ètò tó gbé kalẹ̀ yìí, ètò tó wú gbogbo wa lórí ni. Ọ̀sán àná aláìlúwà fóònù mi lónìí. Aláìlúwà, olórí máa ṣe program kan ṣọyìn lọ́la 11 o'clock, mo jẹ̀ fẹ́ kó wà bẹ́ẹ̀. Mo ní program o, èmi tẹ̀lé pé Christmas carol ni. Ó ní empowerment program. Mo ní no problem, torí bó ṣe wà yìí, bó ṣe tó bá pè mí láago 2 òru kí n máa wá níṣàn ìmọ̀ máa wà, because ẹni tí mo ní trust and confidence lórí ẹ̀ in every area and in all things. So ẹ̀yin ará Ìṣọ̀yìn, ẹ ṣoríire o, oríire yà á bá yín kalẹ̀ o. Ẹ ṣoríire pé arákùnrin yìí ló wà lórí ìtẹ́. Ọlọ́run ló yàn fún yín o, kì í ṣe èèyàn rárá, Ọlọ́run ló yàn fún yín. Bí ṣe ń bọ̀ sí i, wọ́n ti ń dọ̀dà ní títì. Mo kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ṣe local government ṣe nínú wọn wà níbí, àwọn official wọn wà níbí. Wọn lágbára àti ṣe, kì í ṣẹjọ́ wọn. They don't have the ability. So ara àwọn iṣẹ́ ìdàgbàsókè, iṣẹ́ ìlọsíwájú ìlú tí ọba ń ṣe nìyẹn. Tí bá wá bí níbi aago 7, 8, 9, màá ti rí solar yẹn á ti tàn lọ. Ara àwọn nǹkan táwọn fẹ́ fún ìdàgbàsókè nìyẹn. So torí ẹ̀, àtàláìlú àtolórí, Ọlọ́run á máa gbọ́ wọn yín sókè o, Ọlọ́run á máa gbọ́ wọn yín sókè ẹ̀, torí òkè òkè lọ́wọ́ afúnni ló ń gbé. Máa rọ gbogbo wa látọ̀dọ̀ àwọn olóyè títí dé àwọn ọmọ ìlú, ẹ bá mi gbárùkù tì wọ́n o, ẹ bá mi gbárùkù tì wọ́n, ẹ má gbádùn wọn. Ìwé ṣe campaign olóṣèlú.
Ìlú ẹ máa gbádùn wọn. You haven't seen anything yet. Ẹ máa gbádùn wọn, kẹ́lẹ́ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ wípé ilé Ìṣọ̀yìn gbogbo yín lè máa jọ jẹ́, ilé Ìṣọ̀yìn gbogbo yín lè máa jọ jẹ́. So Olórí Adébánkẹ́, mo kí ẹ kú oríire. Mo sọ lẹ́ dídé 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 dídé, mo sọ lẹ́ẹ̀kan, ó ní kó tẹ̀ tó di báyìí ló ti ń gbà ládùúrà pé nǹkan tó bá ní ó máa fi máa ṣe àánú fáwọn èèyàn ni. Ọlọ́run aláàánú rẹ̀, Ọlọ́run aláàánú rẹ̀, Ọlọ́run agbọ́ tiẹ̀, Ọlọ́run alẹ́ ṣíjú àánú wẹ̀, inú rẹ̀ á dùn kalẹ̀, ayọ̀ rẹ̀ á kún. Gbogbo ẹ̀yin màmá màmá tẹ wá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Abúlé dídẹ ní àtòrò, ìlú àgbùjọ, ìlú arójú, ìlú aráyè, àlàáfíà àjọba, àlàáfíà àjọba, àrínú àrílò, gbogbo àwọn ọmọ yẹn á ṣe fún wa jẹ́ o. Á ní bí àwọn ọmọ yẹn ẹ má ṣe olórí kúkú o, èdè náà bọ́ wọn sọ wọn á gbọ́ o, wọn á gbọ́ o, wọn á di ọmọ gbẹ̀yìn tẹ́yìn ṣe fún gbogbo wa o. Ẹ ṣe púpọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ajíṣe bí Ọ̀yọ́, wọn á gbà microphone rẹ̀. Owó ló máa ń gbà pé kí máa ń gbà. Ẹ wo bó ṣe rí mi lè ṣe, ó yá gbà. Ẹ bá ṣe kábíyèsí o, ẹ bá ṣe kábíyèsí o, ẹ bá ṣe kábíyèsí, wọn máa gbọ́ lọ́yọ̀ọ́. Àwọn ọba aláwa gẹrẹ ọmọ bó ṣe mú rẹ̀ ni ọmọ bí ṣe ń gbà lọ́rẹ̀ kóra ìlọ́nà yìí àárín mi. Kábíyèsí aláyélúwà, ọmọ bó ṣe rí òjé pàdánà. Kábíyèsí ọmọ síkùsíkù, kábíyèsí ọmọ onímẹ́ta àtúkù, ìkànsówó ìkànsówó ìkànsíkù. Kábíyèsí ọmọ aládégbé aláyélúwà, mú kí yín. Ní báyìí, ẹ jẹ́ kí a farabalẹ̀ for the next 30 minutes sí 40 minutes láti farabalẹ̀ láti gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ tí màmá wa Olórí Dr. Àtinúkẹ́ Salamat Ajédè, olórí bàbá kábíyèsí Ògìrì Màdàgbò, one of the most senior lecturers, Tai Solarin University of Education, associate professor. Ẹ bá pa àtẹ́wọ́ tó lè fún ọmọ mi fún wọn, àtẹ́wọ́ tó lè.
Mo kí gbogbo àwọn bàbá mi, àwọn ìyá mi, àwọn ẹ̀gbọ́n, àwọn àbúrò tó wà níbí. Mo kí wa pé a kú oríire ìní o. Oríire náà pọ̀ o. Oríire lọ́tún, oríire lósì. À ń ṣoríire ọdún ọdún pé ọdún bá wa láyé, ó bá wa láàyè wa. A tún ń ṣoríire pé nǹkan ribiribi tí kábíyèsí wa, bàbá wa àti olórí wa tí wọ́n gbé kalẹ̀ lénìí tá à ń ṣe ayẹyẹ lénìí. Lágbára títóbi Ọlọ́run, ìdùnnú wa kò ní di ìbàjẹ́. Èyí tá a bẹ̀rẹ̀ lẹ́yìn, àwọn bàbá ti ṣàdúrà fún wa pé lágbára Ọlọ́run, àwọn bàbá wa ẹlẹ́sìn ti ṣàdúrà, àwọn bàbá bàbá ti ṣàdúrà pé eléyìí ò ní já ṣe mọ́. Ẹ máa wá gbà mí bẹ́ẹ̀ ṣe rí mi torí a máa mú méjèèjì lámúlò làbálàbà. Bàbá ń sọ ìgbọ́dọ̀ la máa ṣe máa sọ Yorùbá, àtúnṣọ Ìjẹ̀bú sí. Kódà a lọ sí Ìlọrin, a lọ sọ́fà. Our royal father and the grand royal host of today's event, Aláyélúwà Ọba Abdulrasheed Kosi Salami, the Shadari of Ìṣọ̀yìn Ìjẹ̀bú. Aláyélúwà Ọba Owólabí Olúrẹ̀mí Ọbáyọmí, the Elese of Ilese, and all other royal fathers here present. Our king mother, Mama, Ìyá Ọba Salami, mọ́mí ẹ pẹ́ fún wa, ìgbà ọdún ọdún kan.
Lágbára Ọlọ́run, gbogbo àwọn ọmọ àti ń ṣe eré lọ́wọ́ lójú ẹ̀mí yín, àní tètè mọ yín lágbára títóbi Ọlọ́run. Our royal mother of the day, Olórí Rẹ̀mí ọmọ Ògúnkọ̀yà, mọ́mì mi, máa túbọ̀ jẹ́ àárín yín pẹ́, ìdùnnú ló jẹ́ fún wa, àní tètè mọ yín. All the Oloris here present, Olórí Esther Onogoruwa in absentia, I think she's also on her way. Olórí Tẹ́sí Ògúnbọ̀wálé, Olórí Jókòrẹ́, my big sister. Olórí Ògúnyè in absentia, I think she's also on her way, and Olórí Ògúnbẹ̀nà. Our royal hostess, as well as the president and founder of SOWID. Gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ SOWID, mo kí yín pa kú oríire ní o. Olórí Alhaja Adébánkẹ́ Latifat Salami. The Balogun of Ìṣọ̀yìn in absentia, Chief Kunle Taiwo. The Ọ̀tún Balogun of Ìṣọ̀yìn, Alhaji Tasiu Bakare. The Kakanfò of Ìṣọ̀yìn, Chief Bola Awoyigbo. The Baálẹ̀ Òkèmílọ́wọ̀, Òkèmílọ́wọ̀, Baálẹ̀, mo lẹ̀ sí pẹ́ Jẹ̀bú díẹ̀ o. Baálẹ̀ KM Oyenuga and wives, all other Ọ̀túnbas, Olórí Tunes and Baálẹ̀ here present, all members of Sirokera here. Ẹgbẹ́ obìnrin rere o. Mo kí yín o, ẹ kú ìdíje, ẹ kú kalẹ̀ látàárọ̀. Our very distinguished donors and supporters, our mothers, widows and wives. Gbogbo àwọn opó, àwọn màmá wa tó wà níbí, mo kí gbogbo yín o. Gbogbo àwọn ìyàwó Ìṣọ̀yìn, mo kí yín o. Ẹ̀yin aya ṣẹdẹ́rẹ́ ṣadẹ́rẹ́rẹ́ ṣadẹ́rẹ́rẹ́ lẹ́wà, mo kí gbogbo yín o. So all the great youth of Ìṣọ̀yìn, gbogbo àwọn youth, àwọn ọmọ, àwọn youth lọ ẹ̀ Ìṣọ̀yìn, mo kí yín. You are the future ambassadors of this great town. I especially salute and appreciate you. All other distinguished guests here present, gentlemen and ladies of the press, all other protocols presumed duly observed. And I feel highly honored and privileged to stand before you all royalties and distinguished guests to present my paper on the pivotal and important role of our royal mothers in contributing to the well-being of women, widows, youth, and children within their domains in particular, and all other communities around them. This is a very important topic because the role and participation of Oloris in assisting their spouses for the overall development and well-being of their subjects, particularly women and youth, cannot be overemphasized. Ìdánilẹ́kọ̀ọ́ tọ̀sán yìí, ó ń sọ̀rọ̀ nípa ipa ńlá tí àwọn olórí lè kó nípa láti àti mú ìdàgbàsókè, ìdẹ̀ra, ìrọ̀rùn fún àwọn gbogbo àwọn aráàlú, pàtàkì jùlọ àwọn obìnrin, àwọn opó àtàwọn màmá wa gbogbo àtàwọn ọmọdé. Pé kí ni ipa tí àwọn olórí lè kó láti gbé ìdàgbàsókè wá fún wọn? Àbí ṣe ń ṣe lè rò pé ṣé káwọn olórí kàn jókòó kó máa jáyé láàfin ló dáa ni? Wọ́n jókòó ní gbẹ́ngbẹ́ng ni mo yó, pé ebi èmi ò mọ̀ pé ẹni tí ebi ń pa, ṣé yẹn ló dáa ni? Àbí ká ní ọwọ́ ní ìdàgbàsókè tó máa fi gbé ìdẹ̀ra, ìrọ̀rùn wá fún àwọn obìnrin, pàtàkì jùlọ àwọn opó àtàwọn àgbàlagbà? Ìdí ẹ̀ ni ìdí pàtàkì tí olórí fi dá ẹgbẹ́ yìí sílẹ̀ ni. Àwọn á wò pé kí ni pàtàkì àti dárúkọ báyìí sílẹ̀, kí ló fà á? Gbogbo ẹ̀ náà ni atótó yẹyẹ tó pọ̀ tó wà nínú ìwé tí mo fẹ́ sọ. Ẹgbẹ́ àṣà máa mú lámúlùmálà. Mo mọ̀ jẹ́ nǹkan kan tí tó dùn mọ́ mi nípa Ìṣọ̀yìn ni pé kò sí ìbọn kan tá a bá sọ mílíọ̀nù tí gbogbo àwọn ọmọ Ìṣọ̀yìn tí kódà ìyàwó Ìṣọ̀yìn àti ìyá Ìṣọ̀yìn tí wọ́n ò mọ̀. Torí nínú àbí mo parọ́ ni? Torí tá a bá ń sọ nípa anthem Ìṣọ̀yìn, kí ló sọ? Ìwé, ìwé, ìwé. Tá a bá dẹ̀ sọ pé àwọn professor tó pọ̀ jù ní Níjẹ̀bú, níbo la ti rí i? Lóbìnrin, lọ́kùnrin fà lóbìnrin professor tó wà ní Ìṣọ̀yìn, lọ́kùnrin wọ́n pọ̀ bóyá wọ́n pọ̀ náà. Tó mo dẹ̀ mọ̀ pé àwọn ìyá wa wọn tó wà ní gbogbo ẹlẹgbẹ́ èbó, àbí mo parọ́? Ṣé kí n máa sọ lọ? Kò ní bàjẹ́ fún gbogbo wa. So a máa lè sábà yọ kú àmọ́ torí ìrẹ́gbẹ̀ pọ̀ tẹ́ báwọn tíṣà láìkí ìrẹ́gbẹ̀ tó gbé tó bá jẹ́ ìrẹ́gbẹ̀ mi á yọ. So a máa bá a lọ. In all civilization of the world, from country to country, century to century, rulership has always been an integral part of man's life. Men and women have always looked up to somebody for direction, For guidance, protection and support. It has always been necessary to have rulers or leaders to maintain peace and orderliness in the society, to administer the people for their common good, and to also protect them from both internal and external aggressions. Rulership and leadership therefore emerged in most parts of the world to perform the above functions and more. Like other parts of the world, in Yoruba land, Obas and Baales emerged with their larger-than-life image. Traditionally, they were regarded as the second in command to God, àwọn aláṣẹ kejì òrìṣà, and the representative of God in the eyes of their people. Whereas the queens, àwọn olórí, are the wives of the traditional rulers, since the wife is usually the closest person to their husband, by implication, the queens are therefore the closest people to their husbands. The duty of any wife will always include providing emotional support and comfort to her husband, as well as childbearing, caring, and homekeeping. Like other wives, the Oloris also perform the above functions, but much more in their positions as queens and supporters to their husbands, the king. And as the larger communities as a whole look up to the traditional rulers for support, protection, security, and guidance, a social special category of the community, particularly the women and the children and youths, look up to the queens for support, for help, and for mentorship. They are therefore the soulmates of the kings, for they in no small measure help and assist their husbands in performing their roles as the custodian of the culture and heritage of their people. Over the years, some Oloris have gone a bit further by setting up registered civil societies organizations like the Center for the Empowerment of Women, which I founded in 2001, and the Society for Women Empowerment and Youth Development that Olori Salami has just established, are targeted at supporting and assisting the society, the people of the society, particularly the women, aged, and the youth. Similarly, the lack of effective and desired development programs for women and youth also contains some of the reasons for why they cannot provide for themselves and constantly remain at the mercy of their husbands and children. Unfortunately, modern realities and current economic action calls for additional means by which the above category of people's welfare, such as the establishment of the SOWED, can be achieved. Women and widows are the hardest hit in poverty in Nigeria and other parts of the world, in spite of their contribution to the development of their societies. All over the world, women, particularly rural and grassroots women, have played significant roles in the development of their societies. In virtually almost all areas of development, women have remained major contributors to development and improvement in the well-being of people and the society at large. More importantly, the role of women in the production, processing, and cultivation of food cannot be overemphasized. Likewise, their procreative functions still remain interminable. In spite of all the above, they remain the hardest hit in poverty and hunger because of inadequate means of livelihood as well as other challenges. Just want to move on to the challenges confronting women and youth generally. Kí ni àwọn ìpèníjà tó ń darí tó máa ń dojúkọ àwọn màmá wa, àwọn opó, àwọn obìnrin àtàwọn ọmọdé gbogbo lápapọ̀? Number one, illiteracy and poor access to educational opportunities, which is critical to livelihood access and empowerment framework. Hence, why women and some youth lack livelihood opportunities. Inequitable access to resources, particularly land, and inequitable allocation of resources due to marginalization, deprivation, and discrimination on the basis of sex. Unequal participation in decision-making process as well as peace process, gender-based violence, and other harmful practices. Effect of poverty and vulnerability at the household level and the larger community.
Faulty inheritance procedures as a result of repugnant cultural practices and norms, lack of appropriate vocational educational skills, which can contribute to better opportunities for improved livelihood and income for grassroots and rural women. Poor welfare and economic deprivation, unemployment, sexual exploitation, etc. as a result of persistent inequalities, high maternal mortality, death from preventable diseases, and HIV and AIDS. And finally, climatic and environmental problems and challenges.
Àwọn agbé
So now the Oloris coming to the rescue through the establishment of NGOs and civil societies organizations such as Society for Women Empowerment and Youth Development, SUWE. A sọ̀rọ̀ nípa àwọ̀ lápapọ̀ àwọn ìpèníjà tó ń dojúkọ àwọn obìnrin lápapọ̀. Níṣẹ́ la wo bíi 10. Nínú àwọn 10 yìí, ọ̀pọ̀ nípa a sọ nípa àìkàwé, illiteracy, pé púpọ̀ ní àwọn màmá wa, àwọn ìyá wa, wọn ò kàwé. Ẹ̀dá sí kò sẹ́ni tí ò kàwé àwọn tàwọn olóṣèlú ẹni tó jẹ́ náà tí ò bá kàwé kò lè rẹ́tọ̀ àti débẹ̀. Tó kan ní àwọn ìpèníjà tó ń darúkọ àwọn màmá wa, àwọn obìnrin wa ni pé àìkàwé, torí àìkàwé yẹn kò jẹ́ kí wọ́n ní ẹ̀tọ́ sí nǹkan púpọ̀. Then nípa nǹkan tó tún jẹ́ ìṣòro fún àwọn èèyàn wa ni pé sábà ní nílẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ ṣẹ̀jẹ̀ tó gbọ́ púpọ̀ ní àgbáyé, ẹ̀fẹ́ nìyẹn ní Áfíríkà. Ìṣòro kan tó ń dojúkọ àwọn èèyàn wa ni pé àwọn bàbá lólórí. So àwọn ìran míì wà tẹ́ pé wọ́n ní àwọn obìnrin ò lẹ́tọ̀ọ́ sí ogún, wọn ò lẹ́tọ̀ọ́ sí pé wọ́n wà ní ipò ẹni tó ń pàṣẹ. So gbogbo èyí lápapọ̀ ló jẹ́ púpọ̀ ní àwọn nǹkan tó ń dojúkọ àwọn èèyàn, àwọn màmá wa. Púpọ̀ ní àwọn àgbàlagbà nù wa, àwọn tí ọkọ wọn ò sí, àwọn tó dàgbà wọn ò lókun, àti púpọ̀ ní àwọn èèyàn wa ní pẹ̀lú bí iṣẹ́ ọ̀gbìn là ń ṣe. Táwọn màmá bá ti dàgbà, wọn ò lágbára àti máa lọ sóko mọ́. So gbogbo eléyìí ló ń fa ìgbéni, ló ń fa challenges fún wọn. So látara báyìí náà wá ní ó wá yẹ pé kí ipa tí àwọn olórí wa lè kó láti rí i pé púpọ̀ ní ìpèníjà yìí, táwọn olórí bá dìde tí wọ́n ń lọ àyíkọ́ wọn láti àti àpò wọn, àpò wọn láti wá ìdàgbàsókè fáwọn èèyàn, irú èyí tí olórí wa Latifa ti ń ṣe yìí, òun ló máa jẹ́ kí púpọ̀ nù ìpèníjà yìí á lè kúrò lára àwọn obìnrin, ara á lè dẹ̀ wọ́n, wọ́n lè rí jẹ, wọ́n lè rí mu, yẹn ìtọ́jú, wọ́n lè máa pe àwọn dókítà wá láti wá wo ìfúnpá, láti wá wo ìlera ara wọn. Ọlọ́run á túbọ̀ máa fún wọn ṣe o. So kí ni ẹgbẹ́ NGO yìí? Àwọn òwò náà pè ní NGO, àwọn civil society organizations náà sọ pa ẹ̀ tí olórí wa ṣẹ̀ dálẹ̀ yìí. Civil society organization refers to a wide range of organizations such as community groups, non-governmental organizations, labor unions, indigenous groups, charitable organizations, faith-based organizations, as well as professional associations. They are usually non-profit voluntary entities which can be organized on a local, state, national, and international level for the good of the people. In their activities as civil society organizations and non-profits, they are supposed to be independent of government influence, but nonetheless,